Dino, Dino, Dino Melaye. Senator Dino Melaye, your breakfast is here. It's here. Na your turn today o. Senator Dino Melaye, na your turn today. Make me Yorubawuyi come yarn you as you dey yarn everybody for Facebook, internet, whatever. Senator Dino Melaye, I see where you dey mock Bola Ahmed Tinubu. I am not a supporter of Bola Ahmed Tinubu. But just to confirm for all these àwọn dìdìrìn dìdìrìn tí wọ́n ń campaign Bola Ahmed Tinubu, tí wọ́n ń takù Yorùbá Nation, just to come and tell them pé ọpọlọ wọn ti sún sẹ́yìn díẹ̀. As you dey yarn us wey you go dey shop for internet tó ń gbádùn, wọ́n máa ṣe everything, wọ́n máa flaunt everything lórí internet. Kò bí mi nínú, kò dùn mí, àwọn ò kí ń bínú nǹkan rere. Bẹ́ẹ̀ tó bọ́ta, you say make we go vote for Atiku. Dino Melaye, for wetin? Wetin happen? Wetin happen wey we go vote for Atiku? I no blame you o. Àwọn sùn ẹgbẹ́ pákó na sùn ẹgbẹ́, sùn ẹgbẹ́ pákó, àwọn na sùn ẹgbẹ́, sùn ẹgbẹ́ ló jẹ́ tó yẹ pé àwọn Yorùbá Nation ni wọ́n ń kọjú sí bájà. Àwọn ọmọ Yorùbá tó ń bá Yorùbá Nation bájà, tí wọn ò rí ìwọ Dino Melaye kọjú sí, tí wọn ò bí ẹ wípé kí ni Àtíkù tó ní ká dìbò fún, kí ló ti ṣe fún Nàìjíríà? Senator Dino Melaye, you sabi yarn o for Facebook, for every internet. Na so you dey yarn everybody. You go dey your bedroom, you go dey your sitting room, you go dey your dining room, you dey dey everywhere. As you dey shop, na so you go dey do ntọ́ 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 for the poor masses. And then àwọn dìndìnrìn, they will still be sharing the videos, they will still be applauding you, commenting. Wetin happen, Senator Dino Melaye? Na so life be? You forget when you dey drink garri that time, make one person dey chop chicken, dey show you ntọ́ ntọ́, how you go feel happy? You go feel happy? You no go fit tell me say you go dey happy now. As you dey do ntọ́ ntọ́ for the poor masses, na so we no dey dey happy. If you be Muslim, you be Christian. That is why they say for Muslim like side pé if you dey fast for Ramadan fasting period, you wey you no get fast, bóyá obìnrin tó ń ṣe menstruation, dem say if you wan eat, dey go eat inside where people wey dey fast no go see you. Nigerians are fasting now. Wọ́n ń gba àwẹ̀ tí ò ní ṣìnù for now. Ebi ń pa àwọn èèyàn, ebi gidi ń pa àwọn èèyàn lórí everywhere. Nigerians are turned to beggars lórí internet now. Abeg, please help me, please help me. No be say dem no sabi work o. Dino Melaye, kò kí ń ṣe pé ìwé ló kà ju àwọn tí wọ́n ń bẹ̀bẹ̀ "help me, help me" lórí Facebook yẹn lọ. Opportunity ló ní. Ó ní ká lọ dìbò fún Àtìkù. Okay, thank you, Dino Melaye. Mo mọ̀ pé one man came out last month, November kọ́ la wà ní, October 2022 yìí náà ni, and he said those things tí mo fẹ́ sọ yìí nísìn. Ó ní Ikot Abasi was the biggest in Africa and aluminium melting company. Ikot Abasi wà ní Akwa Ibom. It cost federal government of Nigeria $3.5 billion láti fi kọ́ Ikot Abasi aluminium melting company ní Nàìjíríà. Àtíkù, your presidential candidate tó ní ká dìbò fún Dino Melaye, wọ́n ní, "Show me your friend and I will know you are." Atiku is your friend, even though gbogbo wa la mọ̀ pé politics in Nigeria, torí tẹ́ ẹ fẹ́ jẹ́, torí tẹ́ ẹ fẹ́ jẹ́, kò sí nǹkan tó kàn yín tí ẹ̀jẹ̀ aláìmọ̀ kan tí wọ́n ń tẹ̀lé yín, tí wọ́n ń pariwo tẹ̀lé yín, tẹ́ ẹ̀ ń febi pa, tí ẹ̀jẹ̀ wọn bá ń ṣàn lẹ̀, kò ná yín nìkan kan torí tẹ́yìn fẹ́ jẹ, tẹ́ ẹ fẹ́ jẹ́. Ikot Abasi Company in Akwa Ibom, an aluminium melting company that cost federal government $3.5 billion. When Atiku got to power, Atiku sold it for 130 million naira, or $130 million. A company that cost federal government $3.5 billion was sold for $130 million by Atiku, your presidential candidate tó ní ká lọ dìbò fún. In the name of privatization, we privatize it, we privatize it, they privatize it. Olè gbé, olè gbà. They carried Nigerian resources and sell it to themselves. Àwọn ara wọn ni. Assuming Atiku have not sold that aluminium melting company, Dino Melaye, come and tell me. Àwọn graduates tí wọ́n ń jáde ní Akwa Ibom, they for no see job? Tell me now, Dino Melaye. They no go see job aside for Akwa Ibom State? Most our graduates in Nigeria, they no go see job? Dino Melaye, come and explain to us why Atiku sold a property of $3.5 billion for 130 million naira, and where is the 130 million naira? Kí ni Atiku fi ṣe? Dino Melaye, come and yarn me o. Yarn me the company wey Atiku take that 130 million build for Nigeria. Dino Melaye, you need to confuse us now. I no blame you. I know say this thing wey this man talk na lie. Dino Melaye, you for don come outside, dey shout, dey talk. You sabi dey take person do yeye. You for don come out, come defend am, come dey do yeye. Come out, come defend this thing wey this man talk. Make more of your yansh open for outside. Dino, Dino, Dino Melaye. I no blame you. I no blame you. Now, the man said, steel company in Delta State, a steel company in Delta State was sold for $30 million by Atiku. Nǹkan tó cost the federal government ní $1.5 billion. Atiku got to power and sold it for $30 million. From billion to million. Àbínú. We no dey vex o, Dino Melaye. Come and tell us that money, that $30 million, where is that $30 million? I know say Dino Melaye no come for me o. I know say me, I be poor person, no go fit come for me. Come for the man. I no go school. Aside I be poor person, I be illiterate, I no go school. Come for the man wey dem interview, wey him say you don see the video. Why you no come out come debunk wetin the man talk? Make him open more of una yansh. Where is the $30 million? Which company Atiku take that 30 million? Abi which factory Atiku take the $30 million create for Nigeria? Dino Melaye, abeg come explain to me. No vex, my name na Yorubawuyi. I be Yoruba woman. I see you when you dey mock Bola Ahmed Tinubu. I look, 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 sotey I dey find, find, find those people, those gullible followers of Baba Tinubu, where they go get brain, tackle you, ask you about Atiku wey you say make we vote for. But I see say na to abuse Yoruba nation na im dem dey for. Dem no too get brain. Àwọn aṣòṣì máa mọ̀. Àwọn wáyé má jẹ́ nìkan jọ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. Dino Melaye, thank you. As Tinubu sold Buhari to us, you sef you wan sell Atiku to us. Àti gbọ́n, our eyes don open. Dino Melaye, Atiku sell sotey the steel company wey dey Osogbo, the steel rolling mill wey dey Osogbo, Atiku sold am. Where the money? Wetin Atiku take the money do? I no blame you o. I blame the gullible campaigner of Tinubu. Yoruba people attacking Yoruba nation because they be one way traffic. They no know say if you wan build house, you go need cement, you go need iron, You go need brick, you go need a block, you go even need water, labourer, supervisors, engineer and all other things. Dem believe say house, if you wan build house, na make we just take cement with a plaster, just pew, house don start. Make dem enter inside, dey live inside. I no blame you. You get mouth come outside, come dey talk. Dino Melaye, Senator Dino Melaye, you wey you carry Bentley park for your parlour, you carry Bentley park for your bedroom, abi Rolls Royce. I'm not say I know, I mean, I be poor person, so I don't know wetin dem dey call the name, but I don see Bentley for your living room. You are living a lustrous life. Look at all these luxury cars, luxury mansions, to the extent say you get mind o. Wallahi, no wallahi, wallahi, you get mind o. People no yarn you say you get mind. Country where you be senator, the citizens are hungry, then they die of hunger. People dey go jump inside water every day. You get mind dey come flaunt over 200 wristwatch. They say this one na diamond, this one na gold. They come show us for Facebook. Oh, make we dey happy say you as a senator, you fit live that kind life in a country where you senate for, where the citizens dey hungry, tébi ń pa àwọn èèyàn. You still get mind say make we vote for Atiku. Olè gbé, olè gbà, olè ní ká dìbò fún jàgùdà. Báwo la ṣe fẹ́ sùn tá fẹ́ mórí lóṣùkà? Tell us how many companies láti reduce the poverty in Nigeria. How many companies ni Atiku kọ́ sí Nigeria? Pay Dubai. Atiku is living in Dubai, contesting for presidency seat ní Nigeria. Na so we foolish reach? Dino Melaye, you no dey fear o. No be say you no dey fear sef, you no dey shame. And no be your fault. Now when you do video outside, they do they shop, they do nto nto, people still dey comment, people still dey watch am, then they comment. Atiku lie in the name of you talk about privatize it. If we privatize it, the thing go bring, e go bring this, e go bring that. I know that is why Jonathan Ebele olè lòun náà say dem be mass, una be massive failure. Since 1960, electricity una no fit generate am for Nigeria. Dino Melaye, you are a shameless senator. I know you get money, you feel say you go sue me. Shameless senator. Àwọn National Union of LSC employee, ṣebí wọ́n tackle Atiku when he was talking about his three ways agenda. They tackled him this year. I have everything written down. Ẹ sọ Nigeria di animal farm. Yes, all animals are equal, but some, like you, Dino Melaye, Reno Omokri, trying to sell Atiku to us, are more equal than others. That is why Nnamdi Kanu called Nigeria zoo. But èmi blame Nnamdi Kanu for calling Nigeria a zoo country. Nigeria is never a zoo. Because in a zoo, iná wà, omi wà. Even ọ̀nà tí wọ́n ń gbé àwọn ẹranko gbà, wọ́n ṣe. Dino Melaye, come and tell us, when you was a senator or when you were a senator, I don't know, what did you do? Kí ni impact ẹ̀? How many scholarship ló give out?
Dino Melaye, sorry o, senator wa, Senator Dino Melaye, please come and tell us, how many companies did you build in Nigeria to reduce unemployment? When Atiku, the Ashoshimamo, the Jaguda of Nigeria Limited, was the vice president of Obasanjo, how many hospital ni Atiku ṣe in the name of me and Obasanjo, my president? And yet you want to sell Atiku to us again. Dino Melaye, come over here. Tell me. Nípa infrastructure, ọ̀nà mélòó ni Atiku ṣe? Dino Melaye, you still want to sell Atiku to us for 2023 election? Kí ló tẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run? Why? You are an opportunist láti débẹ̀. Àwọn tí wọ́n ka irregularity ìwé, university graduate, wọ́n ń ta gálà nínú hold up, nínú traffic Nàìjíríà. Èrò dẹ̀ bá ẹ́, flaunting houses, big mansions. Look at you. Ilé ògbà, ọ̀nà ògbà tó ń ṣe ewé àárẹ̀ àgbà. If you want to enjoy your life now, you travel down to Dubai, you go to America, you go to this, you go to that. Tí Dubai bá tún Dubai ṣe, tí security bá wà ní Dubai, can you go to Dubai? No. Even your presidential candidate lives in Dubai and want to be a president in Nigeria just to continue where he started. Yes, he never stopped. He just want to continue where he started. Nitel ńkọ́? Ta ló ta Nitel? And many others like that. And you are not ashamed because ẹ ti mọ̀ pé ẹ ti fi ebi pa àwọn èèyàn. Wọ́n ní ọmọ òjìyà ó lóun gbọ́n, táwa ní tí ìṣà tó kọ́ ẹ wàá sọ fáráyé gbọ́. Ọmọ òjìyà ó lóun gbọ́n, ta ni tíṣà tó kọ́ ẹ wàá sọ fáyé gbọ́? Bẹ́ẹ̀ níbì kan tí ìyá bá jẹ̀yàn dójú ẹ̀, tí ẹni tí ìyá ò jẹ tó nǹkan ló máa ń ní ọpọlọ. Tí ìyá bá jẹ̀yàn dójú ẹ̀, yóò ní ní ọpọlọ. Bó sọ pé Nigerians sì ní ọpọlọ, Dino Melaye, ó yẹ kó o sọ̀rọ̀ kan lẹ̀ lóko látòrí fóònù ni. Àti wọ àti gbogbo ẹ̀dá ti ṣèlú rí since 1960, you guys are a bunch of failures since 1960. Àtà omi ẹ̀rọ tẹ́ ẹ bá lẹ́yìn àwọn bàbá Awólọ́wọ̀ tí wọ́n ti ṣe tiwọn, tí wọ́n ti ṣe yọrí látọ̀dọ̀ Babangida, omi ẹ̀rọ tẹ́ ẹ bá ẹ increase, ẹ ń decrease ni. Nàìjíríà wà appreciate mọ́, ó ń depreciate ni. Dino Melaye, mo mọ̀ pé o ò lo Nigeria passport fi travel mọ́. I know you all have dual citizenship. Wà á ti di citizen ọbì kan. Are you not ashamed pé gbogbo ẹ̀yin olórí Nàìjíríà, gbogbo ẹ̀yin politicians Nàìjíríà, you are now a citizen of another country because you cannot be proud of your passport any longer? Dino, Senator Dino Melaye. Obasanjo wrote a book. He called it My Watch. Ẹ mọ̀ pé mi ò lọ sí school, mi kàwé, olódo, illiterate ni mí. On page 31, Obasanjo said, the resources Atiku stole can feed 300 million Nigerians for 400 years. The resources Atiku stole can feed 300 million Nigerians for 400 years. How many are we according to Nigerian census? Even tẹ́ bá tiẹ̀ ní ID tẹ́ máa fi mọ iye èèyàn, wọ́n ní we are 200 million. So definitely owó tí Àtíkù nìkan jí, ó lè bọ́ Nàìjíríà, gbogbo Nàìjíríà, ká tó wá wá bí ìlú tó bá súnmọ́ wa bí Ghana, bí 100 million wọn, ká tó kó wọn kúnra, ó lè bọ́ gbogbo wa for 300 years. Àwọn tá à ń live láyé nísìn, how many of us La máa wà in the next 300 years. So definitely, owó tí Àtíkù nìkan jí, ó máa bọ́ àwa, ó máa bọ́ àwọn ọmọ wa, ó máa bọ́ àwọn ọmọ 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 wa. I believe pé o ti gba share tiẹ̀ nínú ẹ̀. Ló yẹ ká tún vote Àtíkù in kó lè continue láti káwọn tó bá tún jí kalẹ̀ kí ìrántí ẹ̀ lè máa gbádùn lọ. Ọbásanjọ́ as a Yoruba man, under his watch, a retired military general kan Ọbásanjọ́ náà, General Ọbásanjọ́ Ọbásanjọ́ can even say that out. He is not even ashamed. Ọbásanjọ́ ò mọ̀ pé a lè bí òun fún ara wọn pé if Atiku can store resources that can fill 300 million Nigerians for 400 years, definitely if I'm gonna tí má dàgbà títí títí mo lọ 100 years láyé, owó tàtíkù nìkan jí, ó lè bọ́ mi. Ọmọ mi tó bá pé 100 years láyé, ó lè bọ́ òun náà. Ọmọ ọmọ mi, ó lè bọ́ yẹn náà, ó lè bọ́ ìran mi mẹ́rin tá bá lo 400 hundred years láyé. Ọbásanjọ́ fúnra rẹ̀, wọn ò tijú. Under his watch, if Atiku can steal that kind of money, èló lọ́básanjọ́ fúnra rẹ̀ jí? That is why we are telling you pé owó wà Nàìjíríà, and àwọn owó yìí, ibo làwọn owó yìí pọ̀ sí? South West ni. Àwọn resources yìí, South West ni, because tó wà ní north, àwọn gold tó wà ní Adamawa, àwọn ará Adamawa ti pé the gold in Zamfara belongs to the Zamfarans, but the international airport in South West, Murtala Muhammed International Airport, belongs to Nigerians. Port Authority in Apapa Wharf ní South West belong to Nigerians. Àwọn epo gold tí wọ́n rí ní Ogun State belong to Nigerians, but the gold in Zamfara belongs to the Zamfaras. And come here, Dino Melaye, on what constitution? Tell me, on what constitution ni Àtíkù máa lead wa, ló máa rule wa? On what constitution? The same fraudulent 1999 constitution. Dino Melaye, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run Ọba. Dino Melaye, ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ bẹ̀rù ìjọkan ìjọkan tí gbogbo tẹ̀ ń wò yìí tí ò ní sí mọ́. Ayé méjì láyé, inú káyé fi ẹ́ sílẹ̀ àbí kó fayé sílẹ̀. Bó ṣe máa ṣẹlẹ̀ sí gbogbo ọmọ ẹ̀dá, gbogbo anybody that is breathing is either you live the life or the life will leave you. Ẹ bẹ̀rù Ọlọ́run, Senator Dino Melaye, ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ bẹ̀rù jọ̀kan ìjọ̀kan, ẹ bẹ̀rù ọba tó dá gbogbo wa sáyé. Ká dìbò f'Àtìkù, k'Àtìkù lè máa gbé wa tà lẹ́yọ kọ̀ọ̀kan. I don't want to say this, but when I see you mocking Bola Ahmed Tinubu, Dino Melaye, wo ojú mi dáadáa. Ah, wo ojú mi gidigidigidi báyìí, wò mí bí ṣe ń bẹ̀ sọ. Dino Melaye, ọmọ Yorùbá ni mí, Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Ilẹ̀ Yorùbá ni wọ́n bí mi sí, gbogbo tí ń jẹ́ ìran mi Yorùbá ni. I will not allow you láti fi Bọ́lá Ahmed Tinubu ṣe yẹ̀yẹ́, even though pé bàbá gangan ni wọ́n fira wọn ṣẹ̀sín. Bọ́lá Ahmed fúnra rẹ̀ ló fira ẹ̀ ṣẹ̀sín àgbáyé. If not, at his age, ó yẹ kó wọn arrest ni. Dino Melaye, wo mi dáadáa, àmì nígbà fún ẹ, nítorí pé ọmọ Yorùbá ni mí, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni mí. This is not discrimination. But before I know what is called Nigeria, àwọn bàbá mi sọ pé kíní kan wà tó ti ń jẹ́ Yorùbá. How on earth, how dare you come out and mock Bola Ahmed Tinubu? Tí Bọ́lá Ahmed Tinubu bá tẹ̀ ń fi rẹ̀ ẹ̀ṣẹ̀ sí, tó ń fi rẹ̀ ẹ̀ṣẹ̀ lẹ́yà, tójú akátá bá léwó ni, kò yẹ kó tọ́ lẹ́nu ẹdìyẹ. Dino Melaye, ẹnu ẹdìyẹ kọ́ ló yẹ ká ti gbọ́ mẹ́rin. Bunch of olè ní gbogbo yín. Olè gbé, olè gbà ni. Àti wọ́ àti Àtíkù àti gbogbo yín pátápátá àti Bọ́lá Tinubu, you are bird of one feather. You flocks together. Birds of one feather flocks together. Ìkọ̀ọ̀kan náà jọ ní gbogbo yín. Yes, health wise, Tinubu yẹ kó lọ sinmi ni. Ẹni tó wá fẹ́ gbé fún wa dà?
Kí l'Àtíkù fi better Bọ́lá Ahmed Tinubu? And on what constitution? 1999 constitution. Dino Melaye, come off it. Ló wà bí jókòó sí. I am not here to campaign for Tinubu. I just want my Yoruba nation. Because enough of ìyà yóò ti tó gẹ́. Mo fẹ́ dúró láyè mi. Kí irú Dino Melaye yẹn kó lọ láyè ẹ̀. Kí Haúsá lọ láyè ẹ̀. Kí Ìgbò lọ láyè ẹ̀. Ká dúró láyè wa. I will be able to control my resources gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àtíkù ní water company ní Òṣogbo. Sunday ṣíwèé ìwé ọ̀rẹ́ Òṣogbo kan kọ orúkọ Àtíkù. Àwùjọ lòun gbogbo òun fẹ́ Yorùbá, òun fẹ́ Haúsá, òun fẹ́, I don't care tẹni tó bá wùn kó fẹ́. Arúgún akótilétà, ká dìbò fún Arúgún akótilétà. Àtíkù tó jí gbogbo owó Nàìjíríà tó lọ fi kọ́ company sí Dubai, tó ń gbé Dubai, ní ká dìbò fún. Dino Melaye, bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run ọba, nítorí pé wọ́n pé àwọn dìdìrìn tí wọ́n ń tẹ̀lé Tinubu, tí wọ́n ń kàbẹ̀ fún Tinubu lórí íńtánẹ́ẹ̀tì, wọn ò ní ọpọlọ àti sọ fún ẹ wípé o ò mọ nǹkan tó ń sọ, o ò mọ tó ń ṣe. I am not campaigning for Tinubu. I don't want to follow Tinubu. I don't want to mi tẹ̀ fẹ́ mi ní dìbò fún Tinubu. I don't want to dìbò fún. I will not trade Tinubu. Yes, Tinubu, aláìda, èèyàn burúkú ni. Èèyàn játijàti ni. Ẹni ibi tí ń pọnmọ́ rí balùwẹ̀ ni. Yet I will not trade Tinubu for ẹ̀sìn tó fi ń ṣe. Bó lè pọ̀ fún rẹ̀ ló ń fi rẹ̀ ẹ̀ṣẹ̀ sín, tó ń fi rẹ̀ ẹ̀ṣẹ̀ lẹ́yà. Dino Melaye, give us another candidate tó ti rule Nàìjíríà rẹ̀, tó ṣe dáadáa, tó bá wa ṣe ná 24 hours electricity tó ń gbádùn níbi tó wà yẹn, tó ti ṣeré fún Nàìjíríà, títì tó yẹ kóró, ọ̀nà tó ń dán gbinrin bíi jígí. Dino Melaye, give us another candidate tó ti ṣeré fún Nàìjíríà, then we will vote for him. Give us another candidate tó ti kọ́ estate fún poor masses, tó ṣe free education fún poor masses, tó fún àwọn university ní education loan fún poor masses, tó wá scholarship fún àwọn ọmọ wa, tó kọ́ school rẹpẹtẹ, tó kọ́ low cost house. Bí àwa lọ jí àwọn bàbá Jákàndé nínú sàárè, wàá wá fi wọ́n fún wa. If not, gbé ẹnu ẹ dákẹ́. Dino Melaye, gbé ẹnu ẹ kò ṣe pẹ́, kò súnmọ́ wájú, kó kó rádaràda bọ́ síwájú. Aṣòṣìmámọ̀ group of company, ẹ̀yin oníranù, ẹ̀yin ìka, ẹni bí ẹ̀yin ìka, ẹ̀yin awáyé má jẹ nìkan òjò wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. Ọkọ̀ wa debunk nǹkan tí máa yẹn sọ nínú interview wípé Àtíkù ta. Wọ́n sọ fún wa pé kò tà, kí more of it kó come out. Senator, Senator, Senator Dino Melaye, máa jayé ẹ lọ. Àwọn òmùgọ̀ ní gbọ́n láéláé kẹlẹ̀ rẹ́ni tú jẹ. Yorùbáwùyí lórúkọ tèmi o. Yorùbáwùyí ni mò ń jẹ́.